Irúfẹ́ àkànlò èdè kan wà tí Yorùbá máa ń sọ nínú àwọn ọ̀rọ̀ wọn. Ó jẹ mọ́ òwe, àkànlò èdè ajẹmọ́wé ni. Yorùbá máa ń sọ pé òpìpì yé mọ níwọ̀n kó lè rápá bo ẹyin. Òpìpì yé mọ níwọ̀n kó lè rápá bo ẹyin. Kí ni Yorùbá ń pè ní òpìpì? Irúfẹ́ adìyẹ kan ló ń jẹ́ òpìpì. Ẹ mọ̀ pé bí adìyẹ bá yé ẹyin tán, ó gbọ́dọ̀ fi ìyẹ́ ẹ̀ bo ẹyin náà dáadáa, kó incubate ẹ̀ bí àṣà ń Gẹ̀ẹ́sì. Òpìpì yìí wá jẹ́ adìyẹ tí kò ní ìyẹ́ tó pọ̀. Òpìpì yìí jẹ́ adìyẹ tí kò yẹ pé ìyẹ́ ẹ̀ kéré. Bí ò bá tó bá wá yé púpọ̀ tí ò bá lè fọwọ́ bò á, rí i pé àwọn ẹyin tó kù yóò ṣòfò dànù. Ní tí wọ́n fi Yorùbá fi ṣèkìlọ̀ fún àwọn tí àwọn bímọ bímọ ni pé kéèyàn bímọ níwọ̀n, kó má jẹ́ pé bó bá bímọ tó bá ti pọ̀ jù, kò ní ráyè tọ́jú wọn. Ó tún jẹ́ mọ́ òwe kan tí wọ́n sọ pé ṣe bó ṣe mọ ẹlẹ́wàá Ṣàpọ́n, ní tó bá lè ṣe, ntágbára ẹ bá ká, ìbá ntágbára ẹ bá ká ni kò ṣe. Òpìpì yé mọ níwọ̀n kó lè rápá bo ẹyin. Bí ẹni wọ́n ń gba òpìpì yìí, wọ́n ń gbà á níyànjú, wọ́n ń gbà á nímọ̀ràn ni. Òwe Yorùbá, Yorùbá gbọ́n púpọ̀. Òpómúléró TV ni. Ẹ like, ẹ comment, ẹ subscribe. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń tẹ́tí sí wa.